Fata Allahu alaykum.
Àmín.
Wa zadakumullahu faydan wa barakatan.
Àmín.
Mo wá kí gbogbo àwọn tí mo ń rìn. Àmọ́ ẹni tí wàá kí gbẹ̀yìn ní gbogbo ẹ̀yin tẹ́ wá yìí tẹ́ ní ẹgbẹ́ sèkònà fún mi. Ìdí mo sì fẹ́ kẹ́ fi sèkònà fún mi láàárọ̀ yìí ọ̀tọ̀. Mo fẹ́ yí ìkònà náà padà lábẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ yìí. Torí ìjòkó yìí, àbá Anábíù bóde. Àbá Anábíù bóde. Sẹ́rí Màmú Nábíù yìí, àtẹ̀gbẹ́ Abdulrafi òun ò ní bóde, Abrahamu aláwọ̀ bóun mọ́ sí bóde. Òun náà padà bóde. Ìjọ tí màá bá wa Nábíù yìí, bàbá ń kọ̀rọ̀ lọ darí ẹ̀ sọ́dọ̀ mi.
Allahu akbar.
Ọlọ́ dágbére fún wa kó ń lọ sí Kánò. Bàbá wa ní ta lọmọ lọ́hùn. Ọlọ́wọ̀n mẹ́ni kankan gbọ́tọ̀. Bọ́ ọba dọ́hùn tó ọba mẹ́ni kankan. Wá fa adáwọ̀ ẹ̀yà kọ́ wá kan kó sì máa dọ́dọ̀ rẹ̀.
Allahu akbar.
Bàbá wa ń kọ̀rọ̀ náà, ó sì déjọ́ náà, àbá ànábì àwọn méjì ni. Wọ́n wá jíṣẹ́ bàbá wa ń kọ̀rọ̀. Tọ́lọ̀ ti sọ wọ́n di gbangba lónìí. Bàbá wa ń kọ̀rọ̀ túrú rẹ̀ ní àbá ànábì fi dọ́dọ̀ mi tá a wá ti bẹ́ẹ̀ látọdún náà lónìí. Bàbá wa ń kọ̀rọ̀ yìí kan náà. Ìjọ tẹ́mi náà dọ́dọ̀ wọn, wọ́n ní wọ́n lọ lè pè mí wá ni. Wọ́n sì gbé mi dé jọ́nà gbọ́tọ̀ ẹni tó wá tí wọ́n rán wá ọmọ ti pé ẹ̀mí onírú ọ̀gbọ̀n sọ wá nǹkan tó fi jẹ́ díẹ̀ o. Ẹni tí wọ́n rán sí mi pé lọ gbé wá, mo fẹ́ rí o ní bàbá wa Ubandoma yìí, Sheikh Abdulkadir Ajuma Asalman.
Adama Allahu hayatahu.
Àfáà náà ló wá gbé mi nílé kí bàbá láwọn fẹ́ rí ọ, láwọn fẹ́ rí oṣù lọ́dọ̀ bàbá. Bàbá ní sọ́ọ̀mà mi, á mo ní mo mọ̀ yín yìí ń gbúrò yín gbọ́tọ̀ kí lọ wá yóò dé àyè mo ní á Ọlọ́run tí kára àgbé débẹ̀ náà ni gbọ́tọ̀ o ti wá dọ̀rẹ́ mi látòní lọ.
Allahu akbar.
Mo fẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹni. Ẹgbẹ́ tí ilẹ̀ kẹ́ gbọ́n kankan ní ìlàrọ̀ yìí. Mo fẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹ. Ìwé ṣe inú àwọn ọmọ mi pọ̀, àmọ́ wọ ìwọ tí mo ní wá mo fẹ́ máa bọ̀ sọ̀rọ̀ ẹni. Ọ̀rẹ́ mi náà máa jẹ́ èmi ò lè bá ibo kọ́lá bàbá mi ẹ̀ lè bá sọ̀rọ̀ ẹ. Ẹ jìnnà sí bàbá mi náà gbọ́ rárá, ọ̀rọ̀ rẹ̀ ò rí bá kò síbi tẹ́ ò ti lè lọ́rẹ̀. Kò síbi tẹ́ ò ti lè lọ́rẹ̀. Mo fẹ́ràn rẹ bí ìṣe máa gbà gbúrò rẹ gáàbà mọ̀hìbàtì.
Alul mahabbata.
Alul mahabbati.
Wal mawaddata gabu.
Alul mahabbati.
Alul mahabbati.
Wal mawaddati.
Wal mawaddati gabu.
Alul mawaddati.
Alul mahabbati wal mawaddati gabu. Hadha zamanu tafarraqa al-ahbabu.
Sí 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 aza zamanu.
Hadha zamanu tafarraqa al-ahbabu.
Àwọn èèyàn lọ nílé. Kéèké kú tí wọ́n kù ní dùnyà bí ìgbà tó pé wà tí ń bẹ lára wọn. Ilà àfẹ́ rí mọ́. Tí ọba wá ti pa àwọn àgbàlagbà tí wọ́n fẹ́ràn ọmọ kéékèèké. Èmi dà sí bàbá kọ̀rọ̀. Wọ́n dà bàbá mi dà sí bàbá kọ̀rọ̀.
Ahlul mahabbati wal mawaddati ghabu.
Irú wọn ìlú fa sábà bí mi dé àyè láti ọdún náà tí wọ́n sì ti wá fà mí wọlé pé Ádámù Yàyà mo fẹ́ máa bọ́ sí ọ̀rẹ́ wà láì tí bàbá fi wọlé Ọlọ́run lọ ìdú ọ̀rẹ́ náà wọ́n sì wá dúró pẹ̀lú mi. Ìjọ tí àtẹ̀mí náà wá kú. Tí Abdulkadir yìí náà Juma Salman òun kan náà ló wá gbé bàbá wá ìjọ tí àmì kú tí mo wáyé láti Kánò.
Lọ́sàn-án gẹ́gẹ́ bí aago 2 níjọ́ náà, mo bá rí mọ́tò náà gbọ̀bìnà tó sẹ́ẹ̀sì mà bàbá sọ láfa. Alul Muhammad.
أهل المحبة والمودة غابوا.
Aṣọ kẹ́nu ẹlòmíì kan mi ní ọmọ sọ nínú ara rẹ̀ níṣẹ́ o. Èmi ọ̀sán pé bàbá pé tán, àmọ́ bàbá máa ti ṣe àgbàlagbà tó lójú inú ni. Wọ́n wá gbé mọ́tò náà dé ní kaba aago 2. Nígbà tí wọ́n sọ̀kalẹ̀ nílé mi, wọ́n bá ìmáàmù Fúlàní bẹ̀. Alul Muhammad.
أهل المحبة والمودة غابوا.
Ìmáàmù Fúlàní tí wọ́n bá mẹ́, bàbá mi lòun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bàbá mi ni wọ́n. Kò sí èméjì mẹ́ẹ̀. Àwọn náà wọ́n lòkú. Òkú tó kú, ìmáàmù Fúlàní náà ló lòkú rẹ̀. Àmọ́ gbà wọ́n lọ tá ìmáàmù wa bí wípé bóun ló ti di tí bàbá fi wá kí ọ sílé. Mọ́lẹ́mi náà mọ̀. Àbí bàbá kú dúsíkà àwọn wòye ni. Mo láwọn náà ni. Níbo ló dé? Mo ní mo dé lálẹ́ àná. Wọ́n wá wá òní bóun ló ti di mọ́lẹ́mi náà mọ̀. Alul Mahabbati.
أهل المحبة والمودة غابوا. هذا الزمان تفرق الأحباب.
Wọ́n wá kí mi tán, wọ́n lọ. Nígbà wọn tó wá délé, bàbá Kùdùsù wa tún ní wọ́n wá gbé àpò ráìsì kan fún mi.
Allahu akbar.
Níbi tí wọ́n ti máa ń ṣe sọ̀mísọ̀mí ní bẹ́ẹ̀ o. Torí kí bàbá Kùdùsù tó lọ́dọ̀ náà ilé wọn padà sí ilé ọba. Ẹ máa wọ ni. Wọ́n wá ní wọ́n á gbé àpò ráìsì kan fún mi. Ìgbé tó máa fi sìnkú ìyá rẹ̀. Mo padà wá dúpẹ́. Bàbá ní mọ́tò dá alásàmọ́ láéláé. Èyí tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́ mo gbọ́dọ̀ ṣe é.
أهل المحبة والمودة غابوا.
Ọ̀pẹ rẹ̀ náà, ìyá mi náà tó lọ, bàbá mi náà tó lọ.
هذا الزمان تفرق الأحباب.
Bàbá Bàtúrè, bàbá Bàtúrè Àjánásì. Ìjọ tí bàbá mi wá lọ, bàbá mi lọ wá lọ gbẹ̀yìn. Òkú wa bá mi nílẹ̀ yìí torí mo wà pẹ̀lú wọn lọ́sítù, wọ́n sì ní ìgbọ̀rọ̀ lọ́mọ gbogbo ìjọba ṣẹlẹ̀ kọ́ ṣẹlẹ̀ lójú mi. Nígbà wọn wá kú, ìjọ Sunday ni wọ́n kú, irú ọjọ́ báyìí. Billahi láti láyé láyé ìjọ ní dèdè sí báyìí náà ní ìjọba 10 sí 11. Mo wá pe bàbá kíá nínú àwọn tí ń pè, mo pa àwọn máa mú. Ìmáàmù Fúlàní kọ́lá àwọn bẹ́ẹ̀ náà hálùwà kan gbà náà ni. Nígbà mo pè máa mọ̀lẹ́, mo wá pè máa Fúlàní. Wọ́n wá ògbé kọ́ọ̀lù, mo wá pè máa mọ̀lẹ́, máa mọ̀lẹ́ wọ́n ṣiṣẹ́ kan lọ́wọ́. Wọ́n á ní àmọ́ àwọn bá mi jíṣẹ́ fún wọn. Nígbà wọn jíṣẹ́ fún wọn, bàbá ni ah, máa Fúlàní ah, mo gbọ́dọ̀ dáṣẹ́ dúró.
Allahu akbar.
Pé mo gbọ́dọ̀, ìmáàmù Fúlàní sọ pé mo gbọ́dọ̀ dáṣẹ́ dúró. Ọlọ́run ní bí ó ti rí nu. Ẹ ìmáàmù ẹ mọ̀lẹ́ máa múra. Wọ́n bá dìde lẹ̀. Nígbà wọ́n dìde lẹ̀ láago 4 tá a láti wọ́n sí 5 la dánijọ́ náà. Ẹ má jẹjọ́ mi ọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni mo bá gbọ́ kọ́ọ̀lù. Bàbá bá pè mí padà. Èèyàn mi ní ẹ ti nínú èèyàn mi, mo ní náà. Kí ni ìṣẹ̀lẹ̀ nígbà wọn fẹ́ sìnkú náà? Mo ní lẹ́yìn àyẹ̀rẹ̀ alásàlì ni. Ńgbọ́tọ̀ èmi náà bọ̀.
أهل المحبة والمودة غابوا.
Alul mahabbati wal mawaddati.
والمودة غابوا.
Bàbá wa sọ fún mi báwọn náà ń bọ̀. Nígbà tá a síjú wáyìí, àwọn ọmọ Fúlàní dé, àwọn ọmọ Gàmbàrí dé, àwọn bàbá wa sọ̀rọ̀, bàbá wa sọ̀rọ̀ ti bẹ́ẹ̀ ní ìrọ̀lẹ́sìn Mùkàdàmínà, bàbá wa Sùlẹ̀mánà sọ̀rọ̀, ọlọ́ni kẹ́mi tí wọ́n lógún.
Àmín.
Wọ́n dé, gbogbo wọn ti wá pé tíhùn. Wọ́n bá ní ẹja kírun, wọ́n bá sọ fún màmú, mo lọ lè fetí kọ́ lórí pé bàbá ń kọ̀rọ̀ ní àwọn ń bọ̀.
أهل المحبة والمودة غابوا.
Bàbá wa ní ìmáàmù wa sọ ọjọ́ náà pé bàbá kọ̀rọ̀ bọ̀, ṣé bàbá kọ̀rọ̀ sọ fún òun bọ̀ wá àbí wọ́n ní ń bọ̀?
هذا الزمان تفرق الأحباب.
Ọ̀rẹ́ asa zamanu tafarrakalẹ̀ ahababu.
هذا الزمان تفرق الأحباب.
Mi púpọ̀.
حياكم الله.
Mo á ní àwọn ẹni wọ́n sọ fún mi pé àwọn bọ̀ gbọ́ yìí àti fẹ́ gbẹ̀rù yìí o. Bàbá bá ní ọjà àtọ́bá yẹ pé àwọn wá ní ìwọ pè wọ́n kí n gbọ́ wọn. Pè wọ́n nísì kí n gbọ́ wọn. Mo bá dá ìnọ́mbà wọn. Lẹ́sẹ̀ kan náà wọ́n sì pè. Mo bá nítọ̀ wọ́n ní kí n pè yín káwọn gbọ́hùn yín wípé ṣé ń bọ̀ wá tó tọ́ nítorí wo nígbàgbọ́ sí bọ̀ wá gbọ́ ta ni ó ta ni ẹni tí ò nígbàgbọ́ sí pé bọ̀. Mo ní àwọn bàbá mi ní àwọn bàbá mi ìmọ̀fúnlẹ̀ àná ni mo gbé fóònù fún ẹ̀sìn gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
Gbé fóònù fún wọn. Wọ́n bá gbé fóònù fún màmú. Ìmáàmù wọn ni ì ń bọ̀ wá kọ́lá mo ti dé sálẹ̀ gàmbá yìí ni. Amájíkí ń wo mo gbọ́dọ̀ wá bẹ̀kẹ̀ dúró dè mí. Alul mahabba.
أهل المحبة.
Sẹ́ẹ̀dì àwọn èèyàn ń bẹ ní ilẹ̀ yìí.
والمودة غابوا.
Haza zama.
هذا الزمان تفرق الأحباب.
Ìmáàmù wa sínú wáyé pé Adam ó ní. Ṣé bàbá náà ló sì pè? Wọ́n ní àwọn ẹwà tó lẹ̀ mú wọn mọ́. Àwọn náà ni ìwọ àjíìb bí bàbá ti nù. Bàbá ní àjíìb. Ó ní kọ́lá bó bá kú bá pè yóò ní kẹ́ máa ṣe lọ ni. Tá bàbá tó pé táà bá pè pé ẹni báyìí dákẹ́ ìtọ́sọ̀ bá ní pé ẹ máa ṣètúrà lọ. Kò ní jáde lé alul mahabba.
أهل المحبة والمودة غابوا.
Wọ́n bá ní ọ̀rọ̀ ọmọ tó mẹ́mẹ́ kí láwọn ṣe. Wọ́n bá yìí tọ̀ ẹ̀yìn ló kù sí lọ́wọ́ àjòkóde náà ni o. Ẹ̀rọ lè wága wa. Ẹni tí wọ́n ń bẹ lọ́pọ́sìtì bí tá ti dá ṣe àfáà kan náà ní ládùúgbò wa àmọ́dá. Òun wá ní ìmáàmù bọ́ bá rí bẹ́ẹ̀ ẹ wá wọnú ilé mi. Ìmáàmù yìí ta ló wá lè rẹ tẹ́lẹ̀? Ṣé ilé ìjẹra wá ni táwọn àwọn wọnú ilé rẹ lọ́lẹ̀ kó àga rẹ jáde wá yìí.
أهل المحبة
Lọ́lẹ̀ kó àga rẹ wá.
والمودة غابوا. هذا الزمان تفرق الأحباب.
Kí ni bàbá ẹ fà yọ bẹ́ẹ̀? Kò tó ṣẹ́jú 3 sí 5 ìmáàmù bá dé.
الله.
Àbí bàbá kọ̀rọ̀ wọ́n bá dé. Nígbà tí wọ́n dé wọ́n bọ́lẹ̀ jìjà. Àbá ló bá pọ̀ àgbòkò kan bá sọ ẹ̀yìn. Àmọ́ mo náà wọ́n dìde. Wọ́n kí wọn ńgbọ́tọ̀ ẹ wá tó sáfú. Èmi náà ṣe tán ẹ wá tó sáfú. Wọ́n bá tó sáfú. Àwọn àmọ́ bá kírun. Bàbá ni tó gbèsè kan náà lókùn tí mo jọ iná ní pé ibi tí wọ́n ti fẹ́ sí wọn mo lè mọ́ àlè débẹ̀ àmọ́ kò forí jì mí.
Allahu akbar.
Ẹ gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Àwọn bàbá náà bá wọnú mọ́tò wọ́n bá lọlé. Nígbà àwọn délé tí èdè sẹ́jú mélòó kan wọ́n bá tún gbá kó ráìsì kan wá.
Allahu akbar.
Ewé tó máa fi sin òkú yìí máa dáná fáwọn èèyàn wọ́n máa jẹ tán bá wá. Kámẹ́rà ní gbé mi wọ́n ṣàhídà ńlá tí ọba rí bẹ́ẹ̀ mo ti wí èmi ní Ọlọ́run.
Allahu akbar.
Ìgbọ́dọ̀ dá ọ̀padà sẹ́yìn ni ẹlòmíì náà padà wá opportunity lọ́dọ̀ wàláì bàbá òsè. Tẹ́mi náà tún lọ lè tún pọ́ńtọ̀ pé bàbá ẹ dákun ẹ má fàlẹ́ apá kan kẹ́ ẹ dápá kan sí ẹ bá mi sèé lẹ́bẹ̀ẹ́ gbọ́hùn rárá rárá o ò lè ní tí ń ṣe sọ́wọ́ ọlọ́pàá mi bí ti ṣe ni. Ẹ jẹ́ wọ́n máa sìnkú wọn lọ. Mo ti fún wọn lómi tí wọ́n ìwúrí òkú náà. Sọ láwọn eléyìí tó ní kí n lọ́dọ̀ ọmọ mi ni wọ́n ṣe ìwọ ọ̀rẹ́ mi ló ṣe.
أهل المحبة والمودة غابوا.
Alùbàbàtì. Gbèsè tí a bá jẹ́ gbọ́dọ̀ sá padà. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, à mo tún ti dábùjá láàárọ̀ yìí. Mo tún ti dábùjá. Àmọ́ bí àbá àlejò ti pè mí lẹ́ẹ̀kan náà tó ní bàbá àwọn sọ láìsí mo ní Allahu Akbar. Ó ní bóòlù owó ṣe ní tó wà wá sọ fún ike ibi wa mo ní ta ni sí bàbá Kúdùsù bá pè mí ìmọ̀ ikú wọn wá ni. Ẹni ó lẹ́rù ló lẹ́rù. Ṣé bàbá Kúdùsù wọ́n lè pè mí? Kí wọ́n ní kẹ̀kẹ́ ṣẹlẹ̀ kí tí wọ́n ní kó wá sọ fún mi nílé àbá àlẹ́fì mọ́ wa ò ìsìnkẹ́ rí ọ kó àmọ́ lọ tán náà ìsìnkẹ́ rí ọ.
Gbogbo omi tó bá fẹ́ lèmi náà sí máa lèmi náà sí. Ọjọ́ tí bàbá rà kalẹ̀ ọjọ́ kan ni.
أهل المحبة.
Èyí ò kọ́ jẹ́ wá sí lẹ́yìn tẹ́yìn náà dàgbà lónìí.
والمودة غابوا.
Sẹ́yìn náà ṣiṣẹ́ tọ̀ lálẹ́.
هذا الزمان تفرق الأحباب.
Kágbà alẹ́ ọkàn yìí, kágbà alẹ́ ọkàn yìí, iná ẹ̀ sáré, ẹ̀ sáré tẹ́sẹ̀ ń bẹ́.
أبو الوداد.
Ó fi wá di pé ìfẹ́ wá tán.
تقطع.
Dákun farabalẹ̀. Ìfẹ́ wá tán. Ìfẹ́ wá tán. Bí ẹ bá wá sọ láàfẹ́ kí ni fún wọn? Ẹ dákun kí ni fún wọn? Bí mo débẹ̀ náà, àròyé lèmi máa fún wọn. Èyí jòkó lẹ́wàá ṣe ìyálẹ̀ yàrá bàbá náà máa wù rẹ̀ pé máa sọ. Èyí ń gbádùn rẹ̀ máa sọ. Báwo ẹ bá yìí tí wọ́n bí ìbá tó wá ń lọlé, bàbá òní ẹ bá mi sì ń dé níbi mọ́tò. Báyìí náà bá tún tó náà, bàbá òní ìwọ náà ní kò kírun. Ọlọ́run ló mọ iye ìgbà tí ìdébẹ̀ àwọn ọmọdé àìsí àkà yìí, àwọn ni wọ́n gbà ní àlejò. Ọmọ bàbá kan náà lòun náà.
Allahu akbar.
Ló fi wá di pé mo ti wá di áàdì mi nú ilé náà tí fi lọ lé bọ́lọ̀.
Allahu akbar.
Áàdì mi nú ilé náà tí fi lọ lé bọ́lọ̀. Irú ìfẹ́ báyìí tẹ́ ẹ máa ní sáwọn ọmọ kéékèèké tí ò ti tán lọ rí ìkònà tí mo fẹ́ gbà lọ́wọ́ yín nù. Èyí ni ẹ máa dáńkònà. Èyí ni kẹ́ ẹ máa dáńkònà sí ò ti tán. Gbogbo àwọn tó jòkó ìfà àbá àmójì yìí, àjọgbé kánú ni o.
Jana sí àgbà.
Títí dọ̀la kọ́lá bí wọn bá jẹ̀ mọ́mọ́ ájì ni wọ́n lè mí sí.
Allahu hayatahu.
Torí pé ẹ̀jẹ̀ bàbá ni lọ́tún lósì. Ọ̀rọ̀ tí mo sọ nígbà tí mo dé níjò ní iná nílé bàbá wa Yáyá Mùtálà, mo sọ̀rọ̀ bàbá wọn, ọ̀rọ̀ ya wọn yìí sọ lónìí. Mo sọ̀rọ̀ bàbá wọn níjò ní ọ̀rọ̀ ilé ìyá ni mo tún wá ń sọ lónìí. Ẹ wo ibi tí bàbá Kùdùsì dàgbà dé, ẹ wo tí bàbá Bàtúrè dàgbà dé, wọ́n sì lè fọmọ fúnra wọn. Sẹ́yìn àbá lè fọmọ fúnra yín mọ́. Olówó lẹ́wọ́ adé fọmọ fún káàkiri. Àánú mọ̀ wá dàjì.
أهل المحبة.
Àánú mọ̀ wá dàjì.
والمودة غابوا. هذا الزمان تفرق الأحباب.
Gbogbo wa pín, gbogbo wa pín. Olówó lókùn táwọn àbá àwọn fọmọ fún.
أهل المحبة.
Ẹ jẹ́ kí n lọ díẹ̀, ẹ jẹ́ kí n lọ díẹ̀.
والمودة غابوا.
À ń fọwọ́ lẹ́rẹ́ tẹ́lẹ̀ ni. À ń fọwọ́ lẹ́rẹ́, à fọwọ́ lẹ́rẹ́ ní bàtà àgbàlódé ìlú yọ bàjẹ́ débi tó bàjẹ́ lẹ́yìn. Wàsílì ìlò ìlò àwọn láì lérò òdodo ni.
Allahu akbar.
Ẹ ní gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi láíláí.
Allahu akbar.
Ìdí múlò yìí jí jí jó yẹ ẹ́ ìpẹ́rù gbogbo àwọn bá kudu sùn ìdí gbà wọn ṣe wọ́n rí ṣe tí wọ́n fi lọ. Ìgbà wọn ọ̀sàgbà wọn. Àwa ti bá a débi pé ìgbà wa sàgbà wa nísì. Lérí ipa àti ṣe kí ni o àti lose focus. Ọ̀rẹ́ pẹ̀lú ọ̀rẹ́ tí wọ́n lè fọmọ fúnra wọn mọ́ nísì. Ìgbà ìwọ nísì nígbà tí wọ́n rí ṣe nísì mo ti fọmọ mi yìí fún ọ. Kí owó tí mo ní ìlà kò lè wá wulẹ̀ tiẹ̀ náà. Láàfa gbogbo èyí náà kò ti tán.
أهل المحبة.
Wọ́n bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ gbé.
أهل الوداد.
Abdul Widad.
تقطعت أوصاله.
Okùn tí máa sọ òfẹ́ pọ̀. Ẹ wò bí ti sọ̀rọ̀ bàbá Kudus lónìí bí ìgbà pé lánàá ni wọ́n kú. Abdul Widad yàní pé okùn òfẹ́ tí máa sọ.
تقطعت أوصاله.
Gbogbo ẹ̀ ló ti gé. Gbogbo ẹ̀ ló ti gé.
Bẹ́ẹ̀
Ẹ má tẹ̀ tọ́ra wa àti gé. Gbogbo táwọn àgbàlagbà sopọ̀ àti gé.
بين الأقارب ما هو الأحساب.
Ìṣó bẹ́ẹ̀.
للمال.
Ìtọ́kùtà gbọ́lá fún owó ni. Ìdí so wá pọ̀ nísìn owó.
والأتيان.
Owó ọlọ́rẹ́ olówó sọ̀rọ̀ olówó. Wọ́n máa ń pé olòṣì náà sọ̀rọ̀ olòṣì. Níjọ́ náà àfa máa sọ̀rọ̀ àfa. Bí wọ́n ti gbé kalẹ̀ yìí, ó ti túká. Ó ti túká àrí mọ́. Ẹ̀sùn àfa tó lè fọmọ rẹ̀ fọmọ kéwú mọ́.
Yóò pè fún wa.
Tí ó yẹ pé ibi tó ṣe é dín mọ́dé fún mi yìí. Ẹ jẹ́ kí irú mi náà tún lọ lè hù lé wọn. Mọ̀lánà Ṣẹ́yìn Adam Abdallah.
Rahimahullahu ta'ala.
Gbogbo àwọn ọmọ rẹ̀ pátá, àwọn ọmọ tí ó lọ́fọmọ fún. Lọ́fọmọ fún.
Mọ̀lánà Sheikh Muhammad Kamaluddin, gbogbo àwọn ọmọ rẹ̀, ọmọ tó lọ́fọmọ fún. Ṣé àwa lè fọmọ fọmọ kéwú mọ́? Ọmọ kéwú náà tá a fi fún náà, ṣé òun ló lu ọmọ àfáà dáadáa? Torí táwọn ọmọ kéwú náà yẹ ibú tí náà mẹ́mẹ́.
للمال والأتيان هم يتناسبون ولكل
Àwọn ṣe mùsáwámà, àwọn ṣe mùsáwámà lérí owó níbi tá a bá ti rówó nìkan lọ́kùtà ń gbégbà fún. Ẹ wò ẹ, kí ló fẹ́ mú ìyá ajánásì wa yìí nísìn tó gbé dé àyè nísìn? Ẹ tí bá wò ní ti máa wò ní èrí báyìí, èyí rẹ ti dàrú. Kí ló mú ìyá dòktórù Musa báyìí nísìn? Àgbà méjì ni wọ́n, àwọn sósó méjì sóyé Sàfà àti Mọ́ríwá ọ̀sùn yìí kí papọ̀. Yìí tí Sàfà àti Mọ́ríwá ó gbé jáde òní mọ́ṣárù làrá mi, òní mọ́ṣárù làrá mi. Ìtàn sọ̀lú pé bóòlù ti lè burú tó, bóòlù ti lè burú tó, tó wàá sọ pé ajá nẹ́sì wà tó jòkó yìí ìkẹ́kọ̀ọ́ yé ó ti yá wèrè. Láti inú oyún nìkan ti yé. Láti inú oyún. Ìyá wa Kàrímọ́ tó bí bàbá yìí, wọ́n wá Kánò jọ kan. Nígbà wọn wá Kánò jọ kan, mo wá kí wọn tán, wọ́n ní àwọn bàbá Àtúrè. Bàbá Àtúrè náà sì máa wá táwọn gbà aláàlejò. Mo ti sọ̀rọ̀ tí wọ́n jò ní kí n sọ ti àwa Kàrímọ́. Èmi fẹ́ràn òfófó púpọ̀. Àwọn àjòkó lábẹ́ igi, ìyá Kàrímọ́ ọ̀là nídìí kankan, wọ́n á lọ bá wa wá, wọ́n wá dé, wọ́n ní ẹ̀dá kan níbi rè. Kí ni ẹ ti bó lẹ́ ti máa ṣe pẹ̀lú bàbá náà? Kọ́dà àwọn ìyá wa mọ́ríkàsì níbi wọ́n bẹ̀rẹ̀ ní ẹ gbọ́ ya láyà làbá ìlẹ́nu mi. Kíkẹ́ ìyá wa bó lẹ́ ti máa ṣe pẹ̀lú àwọn bàbá wa? Ó ní ah, bàbá yín eríṣiríṣi kan níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ipò eríṣiríṣi kan níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní bó ní bó lẹ́ ti ṣe, torí mo rí i pé ṣé wọ́n bá yín jágbọ́ ah, bàbá ìbá yẹn jà o, àmọ́ wọ́n máa bínú dàpọ̀ kan. Wọ́n á ní sí ẹni ṣàpèjúwe kan fún mi. Wọ́n ní mo lè sọ fún ẹbí ìyá wa Kàrímà, àwọn ni wọ́n sọ fún mi ní Kánò. Wọ́n ní bí bàbá bá bọ́ ẹrí lẹ̀ báyìí, bàbá Bàtúrè, wọ́n bá bọ́ ẹrí lẹ̀, wọ́n máa fọwọ́ rún erí báyìí. Bàbá tí wọ́n máa fọwọ́ rún erí. Wọ́n wàá sọ fún àwọn pé bá mi fọwọ́ rún erí mi. Tí bá wọn, wọ́n wà máa fọwọ́ rún, wọ́n máa fọwọ́ rún. Àwọn abẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹ̀ẹ́n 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 ẹ̀sìn bọ́lọ̀ tó ní.
Allahu Akbar.
Àwọn àbọ̀wọ́ra àwọn wá wílẹ̀ kan náà wípé ṣé eré náà ni gbogbo èèyàn máa sá fún, tí wọ́n máa sá tó kí pé bàbá wa tó dé ń bọ̀, bàbá wa tó ń bọ̀. Àwọn àbọ̀wọ́ra àwọn àti àwọn ajáke ìmọ̀ sọ gbádùn bọ́ọ̀lù sọ ọmọ bí tó ń gbà wọn. Àṣàkáṣà yẹn wọ́n ti ẹ̀kọ́. Wọ́n yà wọ́n yà bàbá àwọn ń bá ayé sí ẹ̀yìn. Bàbá wa dákẹ́. Wọ́n ṣe bàbá yìí dé, wàláì wọ́n múná lọ ni, wọ́n ní wọ́n múná lọ. Àwọn bá ní wọ́n múná lọ. Ọya mú ìsánámẹ̀ kẹta látàyí. Wọ́n bá fọwọ́ àwọn òní. Wọ́n bàbá bá fọwọ́ lórí ẹ̀ báyìí, ó sì sẹ́yìn mọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Èyí wọ́n bàbá sí àwọn fọwọ́ ó sì gbà lẹ́ẹ̀kan náà, ìmọ́lẹ̀ sì sẹ́. Àwọn àgbẹ̀. Àwọn àgbẹ̀. Wọ́n wá ní mú mú mú. Aláwọ̀ amúsàánà, àwọn àtàntà wọn bá fọwọ́ ra, ó sì wọlé padà. Wọ́n níbi tí yíra jọ náà ibi tó parí sínú. Àwọn òní súpọ̀ wọn mọ́, àtìgbà tó tó pa wọn lẹ́ níjọ́ kẹta. Ní bàbá tó bí bàbá wa jáde sí. Bí a ti dókè tí mo bá bẹ̀rẹ̀ sí sọ tí mo rí lọ́rọ̀ wá kojú sílẹ̀, ẹ̀rọ ọba o.
Lil-mali wal-atiyani.
Kí ló wá fà? Bí wọ́n ti wá tó náà ní bá sì ráwọn ọmọ kéékèèké wọ́n sì sọ̀kalẹ̀. Èyí ilẹ̀ lọ́dà ká mọ bí sèkò náà nílẹ̀ yìí. Kí nǹkan wọn yí pọ̀, nǹkan ò yí pọ̀. Àti bẹ́ẹ̀sì gbogbo nǹkan lérí dúkìá. Èyí náà là á sì dà sí tí ò jí kí nǹkan kan kọ lọ.
Gọ́ọ̀bà tarahum.
Ká fẹ́ràn ara wa, ká kẹ́ra wa, ó ti tán.
Wa salahum bainahum.
Ká sopọ̀, bó ti yẹ ká sopọ̀ láàrin ara wa, ó ti tán.
Wal-hubbu wal-ikhlasu.
Ká fẹ́ràn ara wa tọkàntọkàn, dénúdénú, gbogbo èyí wo ti tẹ́lẹ̀. Kò wá jẹ́ kí nǹkan ṣe kí ni o, kò dàgbà.
والحب.
Bá a ti ní bàbá fẹ́ràn mi tó jẹ́ pé èyí tí wọ́n lè sọ fún yín ní sọ fún yín, bó bá ní bàbá rìn fún yín ẹ̀rọ bà mí. Kọ́lá bó bá ní ìdílé àní sí tara rẹ̀ sábà mi nísìn, èmi náà ti dánmọ òrukàn bẹ́ẹ̀. Mo ti dánmọ òrukàn. Bẹ́ẹ̀ nígbà wọn bá ń bẹ, bí kan bá bá mi tán bá yín, táwọn èèyàn náà gbé àbádẹ́rẹ̀ ẹ̀ wọ́n ní kí ní pọ̀ sílé ọgbà ìwà gbé fóònù. Bàbá ẹ̀gún gbọ́ tán, àwọn ìlọ lẹ́sùn lọ lẹ́sùn lọ lẹ́sùn, ẹ̀gbọ́n náà tóbi.
Allahu Akbar.
Lọ lẹ́sùn lọ lẹ́sùn òsì mọ́ o, ojú mi ti dá. Ojú tèmi náà ti dá o. Ta ni ó tún sọ fún pé kí lọ lẹ́sùn tí lọ lẹ́sùn ní sí kí nǹkan kà mí lójú oorun? Mo sọ yìí kẹ́yìn aráàlú lè mọ irú tẹ́ ń sọnù. Torí jọ́tà lọ lè rí wọn mọ́lẹ̀ àti ẹ̀mọ́ bá rí ẹ̀ mọ́lẹ̀. Àwọn bàbá wa kú náà ní àti sọ̀fọ̀ lọ. Ìta ń sọnù lára wọn àmọ̀mọ́. Gáàbà tàràkùn kákẹ́ra wa ó ti tán. Wọ́n tàràkùn ká sàṣepọ̀ ká lẹ̀ mọ́ra wa tíkẹ́tíkẹ́ ó ti tán.
والحب والإخلاص والأنساب.
Tọkàntọkàn ká sì tún wá fẹ́ràn ara wa dénúdénú ká wá sọ̀rọ̀ wa dé bí kan náà. Gbogbo ọ̀lẹ́ yìí pátápátá ẹbí kan náà ní gbogbo yín. Tí wọ́n bá wọ̀ ni ní pé ọmọ àwọn nìkan, ẹbí àwọn nìkan, kí ni èmi yóò lọ́kọ̀ kèmí sálẹ̀ bí àyè. Èmi sọ̀rọ̀ ayé tí àwọn ẹ̀pẹ́ kí ló dáa bí pé ládùúgbò mi ló ti jáde. Adam, ìbọn wá sí nǹkan mọ́ tó mọ̀ ẹ́ ti bẹ̀rẹ̀ láyé pàmò bàbá ẹ̀ṣẹ́ ní sí náà. Ẹ̀ṣẹ́ ní sí náà, ẹ̀gbọ́n ìdíkọ̀ ọmọ ibi tẹ́ ẹ̀ṣẹ́ mọ́. Ẹ̀ṣẹ́ ní sí náà.
يا قاطع الأرحام.
Bàbá wa ní ọmọ tí ò kì í ṣe. Àwọn ẹ̀ṣẹ́ yìí lágẹ́ ọmọ tí ò kì í ṣe. Àbá mi láyà ní bàbá wọ́dọ̀ bàbá mi láyà ní máa ń kòwé kan. Àní à látà mọ́nà kù látà wà lọ́kà ló wà níyà.
Allahu Akbar.
Àwọn bílẹ̀ ló ṣe fọkàn balẹ̀ sí o. Àwọn bílẹ̀ ló ṣe fọkàn kọ́ àwọn bá di wòlíì yóò wà fílà ní rẹ̀. Bí bàbá ti máa jù sí mi tẹ́mi máa jù sí wọn nù. Tẹ́mi máa jù sí wọn. Àgbàlagbà yẹn á dáa.
يا قاطع الأرحام.
Ẹ̀yin tẹ́yìn wá ń jẹ́ fámìlì nísìn.
في كل دنيا.
Gbogbo nǹkan. Ẹni sùúrù, èmi wá gbọ́ yìí. Ní tí mo fẹ́ sọ ń bẹ̀. Kò sí tí mo á lè ṣe ló kí ni mo fẹ́ ṣe fún ti náfíù yìí tó tó tí bàbá ṣe fún mi. Àwọn tí wọ́n torí ẹ̀ ṣe ní ọmọ kéwu wọn ni kò ní kọ́ náfíù yìí. Kọ́lá Ọlọ́run tún ṣe mọ́sáàsì lásì lọ́wọ́. Mo lé mi náà wá bọ́ kírun bẹ́ẹ̀ gbà tó bá kọ́ tán. Tèmi náà wá báyìí. Èmi ẹ ṣáájú òun lè mi àmọ́ wàá bọ́ ṣe tiẹ̀ o. Èmi lè lọ mọ́sálásí kan bí bàbá tèmi náà sì ní. Ìdí ìjọ lọ mọ́sálásí mi náà ti padà rí ìta rẹ̀ náà mọ́sálásí rẹ̀. Ilé mi náà mọ́sálásí mi. Àmọ́ ìjọ tó bá pè mí ìwà toró náà gbé mi sì ti máa ṣáájú rẹ̀ òun náà máa ṣáájú mi àti ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀rọ àǹfọ̀ aláwọ̀ yìí. Toró ló ní kí n mọ bọ̀dá rẹ̀ yìí. Ẹ wá wo ń táwọn méjèèjì tán kírètì lónìí. Okùn sísílà mi tó gbé mi dé yìí òun ni mo sọ. Ọwọ́ atásìkò wọ́n àti wọn dàbí kéèyàn ó lò ó ní pàtàkì olú náà wọ́n rá tẹ́kọ̀ọ́ àlóòrùn kẹ̀búrà mọ́tàn ìdàláyà gbogbo olú tí bá ń kí ó tí ì bá lọ ọlọ́mọ bú wọn ni. Èmi fẹ́ràn ká lọ pọ̀ o. Tó bá yẹ pé tí ń wí yàtọ̀ sí ti mẹlẹ́mì ní kọ́ lọ́mọ bú èmi náà. Mo ti sacrifice ká lọ pọ̀ tó pọ̀ tí mo sùjádà lérí kí n kò lè lọ. Torí mo mọ̀ pé gbogbo ẹ̀yin èyí tẹ́ ẹ̀ bá lọ́pọ̀ nílùú yìí, ẹ wo bí tá a kéwú dé, ó ti yẹ ká jù báyìí lọ. Ìkẹ́ náà wá kárí, ó ti yẹ kó kárí nígbà tá a fi kẹ́ náà kárí ara wa. Torí náà, èyí ni wọ́n fẹ́ kó kálukú kúrò lónìí, èyí ni láti máa fi sèkò náà. Ó bá yẹ pé ìjọ tó kú bá kú náà láà máa pàdé, láti máa yọ̀ síra wa, láà máa ṣe dáadáa síra wa. A ní tún lè ṣe mí kan mí níjọ́ mí láti mọ̀ pé lóòótọ́ nǹkan ṣẹlẹ̀. Dédé ibi tí sọmọ láàárọ̀ inú, wassalamu alaikum wa rahmatullahi. Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام
ala
على لا إله إلا هو.
Allah.
Akí ẹ̀mí àwọn ẹ̀mí Akiwoshi láti káyàmọ́ Alhaji wa Ahmed Ibn Muhammad ìkàlẹ̀ àwọn àlùfáà.
Wọ́n kì í.